Yóò máa dùn ní.
Ọ̀dà yóò máa dùn.
Iskara. Ìṣẹ̀bẹ̀sẹ̀. Iskara. Ìṣẹ̀bẹ̀sẹ̀.
Wòlíì bẹ́ẹ̀ ṣe é rí èmi tẹ́ ń wò yìí, ẹ̀mí mi ò fi ṣe ìrànṣẹ́ lẹ̀ tó ti yé yín, ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo sùn mọ́ lálàá, wọ́n ń ké fún mi tantantan lójú ràn ni alàgbà torí bẹ́ẹ̀ wù ẹ sá fún iṣẹ́ ogun bí ogun, iṣẹ́ àánú, iṣẹ́ ìbùkún ni kí n mọ̀ ọ́ ṣe.
Ẹ alàgbà torí bẹ́ẹ̀ wù, ìbùkún ò lè sí láì jagun ṣẹ́gun. Sẹ́ẹ̀sì ní ogun tẹ́ wò yẹn, àjàdọ́jọ́ ọkú ni.
Àmì màmá, Ọlọ́run dẹ̀ ní jẹ́ kọ́ oògùn tán láyé.
Jésù.
Sọ̀wọ́ òkè èpè nínú church, kí ló farú yẹn?
Màmá mi ṣe pé ẹ ṣàdúrà ní mi dẹ̀ bá yín ṣàmì sí mi bọ́tírẹ̀sì ẹ̀.
Derek jọ, are you mad? What's going with you?
Daddy, ẹ wò, a ní láti change style service wa ni o. A ní láti ṣe nǹkan tí àwọn èèyàn tó fẹ́ máa jọ́sìn nínú ìjọ wa ni o.
Ẹ bí kíni o?
Ẹ wo, ẹ jẹ́ ká jó, ká jẹ́ káwọn èèyàn fọ́. Ẹ wo, táwọn èèyàn bá rí wa gan, wá béèrè pé ìjọ wo làwọn eléyìí ti wá.
Ọ̀dà sẹ́yìn wa ní kán darapọ̀ mọ́ wa.
Wàláì tàláì small be like sorry, Jésù gbọ́ wòlíì, wọ́n á darapọ̀ mọ́ wa jù. Ṣé rí bírú èmi ìbàsíbàsí àkọ́kọ́ síwájú, tá a mú bírú àwọn yìí, tá a múrú àwọn yìí, tá a múrú àwọn yìí náà, tá a bọ́ síwájú àtàwọn àti tọ́kù pa dáadáa yìí, tá a bọ́ síwájú, tá a ń lùlù, tá a ń jó, tá a ń ju gbogbo nǹkan tọ́lọ́run fún wa, tá a ń fi gbogbo ẹ̀ ju yín Jésù, wọ́n wá jọ wa kàn ní.
Ẹ wo yìí ti travel, ẹ wo yìí ti travel. So wàrà máa dún ni o, tí má ti tọ̀pá mọ́sì mi bọ̀lá, tó bá ti di pé ó dùn jọ, ó kàn á fún ọmọ, ó fún ọmọ ni o gbọ́ pariwo bóyá.